Ayé ẹ̀ ti bàjẹ́, orí kò sábẹ́ sí mi lára.
Ẹ á má pẹ́ o, kò tètè o, mi ní àsìkò tó pọ̀ o. Má pẹ́ o.
Olórí burúkú ara ẹ̀, ibi ló sì wà láti àárọ̀, aṣọ ló sì ń fọ̀. Aláyé èsì, ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́, orí kò sábẹ́ sí mi lára. Orí kò sì jẹ́, ó sì jẹ́ ká omi dà sí mi lára. Aláyé ẹ̀ ti bàjẹ́. Ọlọ àṣìfẹ́ nìwọ ọkùnrin yìí o. Wọ́n lọ́run. Àtìgbà tí mo ti rí tí mo ti pàdé ẹ̀ tó ti kó irùngbọ̀n jọ bíi tewúrẹ́, mo sì mọ̀ pé òun ò lè ní ìwúlò o.
Kí ló ń sọ? Kí ló ń sọ? Kí ló ṣẹlẹ̀ gangan? Nǹkan tó ní kí n ṣe náà ni mò ń ṣe. O kò wọlé, o ò tiẹ̀ sọ̀rọ̀, o kò dédé dá mi sí mi lára.
O tún sọ̀rọ̀, mo ò tí sọ̀rọ̀ tán. Òkè ẹnu ẹ sì gbọ̀rọ̀ àbí? Ẹnu ẹ sì gbọ̀rọ̀ nínú ilé yìí. Ẹ ṣé ọkùnrin ni ẹ? Ṣé ọkùnrin ni ẹ sọ fún mi? Ẹ àtàrà aṣọ ló ń fọ̀. Mo ọ̀ṣọ́pọ̀ ò sí fọbọ́, ò tí gbálẹ̀. Tó bá dé ìyá ní ìsìn, ó máa sọ pé tèmi ti pọ̀ jù. Ṣé nǹkan tí mo ṣe fún ẹ yìí? Ṣé mo ṣèkà fún ẹ ni? Ẹ ò lówó kó sílẹ̀, ò ní wúlò kankan. Ẹ èmi nìkan ni mo máa ti lọ láti àárọ̀ tí mo máa tọ́jú ilé. Èmi ni mo máa kówó sílẹ̀, ni mo raṣọ fún ẹ. Èmi ni mo tún wọlé tó ń gbé, wọlé tó ń gbé. Ṣé ìrandíran bàbá ẹ, ìrandíran ìyá ẹ, ṣé wọ́n gbẹrú lé rí? Dábì náà.
Ẹ kò tiẹ̀ má máa sọ̀rọ̀ sí mi bẹ́yẹn tó bá tiẹ̀ máa.
Kí má máa sọ̀rọ̀ sí ẹ, kí má máa sọ̀rọ̀ sí ẹ. Tó bí wọ́n máa sọ pé mò ń lọkọ mi, wọ́n máa ní mò ń nu adé orí mi, wọ́n ló dé ń tì mí, ó ń tì mí. Ó yá, bọ́ síbí yìí padà.
Má jẹ́ nǹkan síbẹ̀, tó bá ti sọ̀rọ̀ tán, má worry, máa fọ ìtókù.
Àbáyé ìfẹ́ bàjẹ́ ni.
O lè wọlé kó lọ ṣe nǹkan tó ń ṣe. Aṣọ náà ni mo.
Mo ní máa yọ bàtà sí ẹ o.
Má yọ bàtà.
Máa yọ bàtà sí ẹ, yá jókòó. Ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ̀.
Mo fẹ́ fọ̀ náà ni.
Máa gba ojú wọ̀ bọ̀bọ̀ yìí o.
Jẹ́ ṣé mo lè bómi?
Ó yá, bọ́ síbẹ̀. Bọ́ síbẹ̀, ó ti rìn díjú. Ó ti rìn díjú. Ṣọkùnrin ní ẹgbà ìwọ náà ṣe bí ọkùnrin. Ṣe bí ọkùnrin, ó ti rìn díjú. Ẹ ṣọkùnrin náà wọ́n lọ, Ọlọ́run máa gbà mí lọ́wọ́ wèrè tí mo fẹ́ tí mò ń pè lọ́kọ yìí o.
Ṣé mo lè?
Ó yá, ó yá, fọṣọ, fọṣọ fún mi. Olóṣì.
Mo ṣáà dẹ̀ ti ń pọn mi sìn máa.
Ó kú díẹ̀ kó máa datọ́ lẹ́nu.
Ọlọ́run ṣe.
Díẹ̀ ló mo ní tí bá ti ń sọ̀rọ̀ má máa sọ̀rọ̀.
Kí ló ń ṣarábìnrin? Kí ló ń pẹ́nu ilé fún? Mo máa dá appointment, mo ní meeting. Ah, mo kọ́kọ́ lọ wò ná. Lẹ́yìn dá mi dúró sínú mọ́tò látàárọ̀, kí ló ṣẹlẹ̀? Dé tààrọ̀.
Wọ́n yá, pa omi yẹn, pa omi yẹn.
Ìwọ ló ní.
Ah, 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 tèmi bàjẹ́. Ṣé bàtà designer tí mo rà fún ẹ?
Látàárọ̀ téèyàn ti ń dúró díẹ̀.
Olófin fọṣọ.
Kí ló ń ṣe bí báyìí látàárọ̀ tí mo ti.
Ah, madam, ẹ mà ṣe o. Madam, ẹ ṣe o. Olórí burúkú ọkọ tí mo fẹ́ mà ní o. Olórí burúkú ọkọ tí mo fẹ́, ó ti fẹ́ pa mí. Ó ti fẹ́ pa mí. Aṣọ ni mo ní kó máa fọ̀ láti àárọ̀. Kò rí aṣọ fọ̀ tán. Ilẹ̀ wà nulẹ̀ tó bá rí gbogbo nulẹ̀, gbogbo nulẹ̀ ló dọ̀tí. Gbogbo abọ́ tá a lò láti àárọ̀ kò fọ́. Ó ti sú mi. Ó sú mi ni. Èèyàn kì í fọ́kọ ni mo fọ́kọ ni. Èèyàn kì í fọ́kọ ni mo fọ́kọ ni. Èèyàn kì í tọ́jú ọkọ ni mo tọ́jú ọkọ ni. Madam, ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin náà rí pé nǹkan tí mo.
Farabalẹ̀ náà. Báwo ló ṣe ní ó jẹ́ sí ẹ náà?
Ah, adé orí mi ni.
Adé orí ẹ.
Adé orí mi ni.
Ìyẹn túmọ̀ sí pé ọkọ ẹ.
Ọkọ mi ni, òun ló fẹ́ mi bọ̀, kò fẹ́ mi ní ṣúlákà. Adé orí mi ni.
Ó fẹ́ sílé.
Òun ló fẹ́ mi tiẹ̀ mọ̀ bí òun ló fẹ́ mi sílé ní àbẹ́mi ni mo fẹ́ sílé. Torí mi ni mò ń bọ̀, kò níṣẹ́ lọ́wọ́, kò lówó lọ́wọ́, kò ní láárí. Kọkùnrin ní láárí láti àárọ̀ di alẹ́. Òun kò súnmọ́ rárá, kò ní láárí rárá. Gbogbo nǹkan láti òkè délẹ̀, èmi ni mo rà á sí lọ́rùn.
Ẹ jọ̀ọ́, má
Ẹ wá mọ̀ nǹkan tó sọ bí mi nínú. Mà mà
Mo gbọ́ ẹ. Mo gbọ́ ẹ.
Tẹ́tẹ́ pé mo jẹ̀bi. Ẹ sọ fún mi. Ẹ wo bàtà ẹsẹ̀ yìí, mo import ẹ̀ ni. Ṣó yẹ kí ọkùnrin tó ní láárí kó wọ bàtà tí mo import?
Ok, ìwọ ló rà fún.
Mo import ẹ̀ ní dọ́là ni mo fi ra bàtà yìí. Bàtà tí mo fi dọ́là rà, ẹ wo aṣọ. Ah, aṣọ ló ń fọ̀, aṣọ ló ń fọ̀, aṣọ ni.
Asọ̀yàn lẹ́nu ni.
Ẹ jóná. Ẹ jọ, ṣé ẹ̀ ń pọn mi wọlé ni àbí ọmọ ọ̀dọ̀ ló ń bá yín pọn mi àbí báwo? Kí ni ike ń ṣe bíbá? Ah ah, aṣọ.
Ọmọ ẹ.
Ṣé wọ́n lọ sáré wọlé sínsìn tó ti wọlé lọ sí sáré fọṣọ?
Òun ṣe ni, madam, ẹ̀yin náà.
Kò yé mi, ta ló ń fọṣọ?
Òun ni.
So nǹkan tó ń ṣàlàyé ti sọ fún mi pé ọkọ ẹ náà ló tún fọṣọ.
Kí lẹ fẹ́ kó máa ṣe? Ó kàn jókòó sílé ni, kò ṣe nǹkan kan. Èmi ni mo lọ ń hustle níta tí mo lọ ń ṣiṣẹ́. Ẹ madam, kí lẹ fẹ́ kó ṣe? Ó kàn máa wà idle ni. An idle hand dẹ̀ nìyí, èṣù máa yà lò eventually.
Bra Tóbi. Bọ̀dá mi Tóbi. Hey! Mo dáràn.
Ìbùkún Olúwa.
Ha, ẹ̀gbọ́n mi. Kí lè ṣe ń bí báyìí? Báwo lẹ ṣe débí? Ṣe màá tí ọdún ta ti ń wá yín? Kí lè tẹ̀ sá kúrò nílé? Kí lè tẹ̀ kúrò nílé? Ẹ́
Madam, ẹ̀gbọ́n yẹn eléyìí ò kì í ṣẹ̀gbọ́n yín. Ẹ ọkọ tèmi leléyìí.
Ok, mo gọ̀ àbí mi mo gọ̀ mi lè dá ẹ̀gbọ́n mi mọ̀ tí bá rí wọn.
Wọn ò ní lárí ní ọmọ.
Ṣé nǹkan tó ń sọ fún mi nìyẹn?
Ó máa àwọn eléyìí wọn ò ní lárí ìran wọn, kò lè jẹ́ ẹ̀gbọ́n yín, madam ẹ.
Jẹ́ fún mọ́ fọkọ́ mi. Bọ̀dá tó bẹ jọ tó yọ lẹ́wọ̀n. Ẹjọ́, báwo lẹ ṣe débi báyìí? Kí ló sún yín débi? Ah! Tóbi tẹ wà láti ọdún yìí lélẹ̀. Ha! Ṣé àwa ẹbí gbogbo wa láti
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ní pé
Ṣé ò yọnu mọ́ tilẹ̀?
wá yín káàkiri, kò síbi tá àti
Ṣé ò yọnu?
Ọkọ mi, olówó orí mi.
Kò síbi tá àti wá yín dé, ẹ̀gbọ́n mi. Báwo lẹ ṣe débi báyìí?
Ṣé wọ́n rẹ̀?
Níbo lẹ já sí?
Ibo ọ̀dọ̀ mi náà kọ́ mi ni olówó orí mi.
Àbí kò fẹ́ dá fún ẹ?
Alẹ́ alẹ́ nobody.
Ṣó ò yọnu mọ́ tilẹ̀? Ṣó sàn?
Mo dáràn. Ẹ̀yin lẹ wá ṣe bí baby girl bí báyìí.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọmọ ọ̀dọ́ ni yín.
Mi ò kí ń ṣe ọmọ ọ̀dọ̀ nínú ilé mi.
Láyé.
Mi ò kí ń ṣe ọmọ ọ̀dọ̀.
Wọ́n ti ṣẹ̀fọ́ fún yín, ẹ̀gbọ́n mi.
Mi ìṣẹ̀fọ́ àkì í ṣẹ̀fọ́, ẹ̀gúsí la máa ń sè.
Wọ́n ti ṣẹ̀fọ́ fún yín.
Wọ́n ti parọ́ mọ́ mi sè. Wọ́n ti parọ́ mọ́ mi, ẹ̀gúsí la máa ń sè.
Ẹ̀fọ́ pátá.
Àkì í ṣẹ̀fọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ̀fọ́ pátá.
Ìbùkún,
Tèmi bá mi.
Mi ò jẹ ẹ̀fọ́. Tí bá jẹ ẹ̀fọ́, mi ò ní dá ẹ mọ̀.
Kí wá lẹ jẹ?
Ẹ̀gúsí ni, ẹ̀gúsí ni.
Tí bá jẹ̀jẹ̀kújẹ, mi ò ní dá ẹ mọ̀.
Kí lẹ wá ẹ fọṣọ fún?
Condition.
Sọ ẹ̀yin ni ìyàwó nulẹ̀.
Irọ́, condition ló ṣe é.
Yétúndé.
Fà á.
Ó sọ ẹ̀gbọ́n mi dà báyìí.
Ara condition ni mo kún nǹkan fẹ́ kó kójú, ó máa ń tètè ní stroke tó bá jókòó sílẹ̀.
Ẹjọ́ tó lọ iṣẹ́ yín kan, kí ló ṣe iṣẹ́ yín, kí ló ṣe gbogbo ẹ̀? Torí mo gbọ́ tó ń sọ pé òun ló ń bọ́ yín, òun ló ń ra aṣọ fún yín, òun ló ra bàtà ẹsẹ̀ yín fún yín.
Ìbùkún.
Ah ah.
Ó mọ̀ pé mo kúrò nílé.
Ẹ mọ̀ torí ẹ̀ làṣà àti wá yín, kò síbi tá a wà, àti lọ sí police station, àti lọ sí everywhere, kò síbi tá a wà yín dé. Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ kúrò nílé, ẹ̀gbọ́n mi?
Iṣẹ́ owó yìí náà ni mo gbé ló gbé mi kúrò nílé.
Ha.
Owó tí mo ń wá yìí náà ló gbé mi kúrò nílé. Ẹ̀gbọ́n ni mo jẹ́.
Láti ọdún yìí.
Tó bá fi ọwọ́ kàn mí, mo lè fi ẹ̀yìn ọwọ́
Ayílára fẹ́ pa ni, ẹ̀gbọ́n mi.
Ah, ìlàlà kẹ̀, kí la ti gbé, kí la ti jù.
Lọ sọ ẹ̀gbọ́n mi di Ta ló ní ìyá ọkọ wèrè àbí kan ṣe é àbọ̀ bá mi ṣe é ni.
Yọkọ mi, yọkọ mi.
Filẹ̀ filẹ̀ jọ torí Ọlọ́run, èmi ni kò wọ̀.
Ẹ̀gbọ́n mi, àyè tó sọ yín dà yóò dáa.
Ní sùúrù, nǹkan tí mo bá débí mo rí. Mo rí owó. Mo bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́, owó bẹ̀rẹ̀ sí ní máa wọlé.
Ó dáa.
Kí ni mo fẹ́ yàwó fún tán? Gbogbo ẹ̀ dẹ̀ wọ̀ mí. Gbogbo ẹ lọ́lẹ̀, bóyá lọ́lẹ̀ kò yé mi. Mi ò mọ̀, mi ò lè, mi ò lè, mi ò lè, mi ò lè ṣàlàyé.
Ẹsẹ̀ ò dá nìyẹn. Ẹsẹ̀ ò dáa.
Òun rèé, mo wá wáṣẹ́.
Designer ló máa wọ̀ sẹ́sẹ̀ tí mo rà fún ẹ.
Mo wáṣẹ́.
Ọfẹ́ bá mi sàsí àbí? Ó jẹ́ gbẹ́nu dákẹ́. Mo gbọ́ yín, ẹ̀gbọ́n mi.
Mo wáṣẹ́, mi ò ríṣẹ́. Mo dẹni tó jókòó sílé.
So ló wá sọ yín dà báyìí. Ah, ayé mi o.
Mo dẹni tó ń jókòó sílé.
Ẹ̀yin billionaire.
Mo dẹni tó ń sọ fún yín pé kémi máa fọ pan.
Mi fẹ́ kó ní stroke ní baby.
Ah!
Mi fẹ́ kó ní stroke ní.
Ogun òdílé mà lélẹ́yìí. Ogun òdílé wa ló fọ pátá.
Ṣèbóun rèé?
Ah, ògo yẹn ti kú tipẹ́.
Ṣèbóun rèé?
Ah!
Ogún á kú.
Àmì ẹ olórí ẹbí.
Obi, òun rèé.
Ah.
Ó dá mi sí mi lára.
Jésù! Ó jọ mí sí yín lára.
Kò sí nǹkan tí mi ò ṣe nínú ilé yìí tán.
Ah!
Èmi ni mò ń gbálẹ̀.
Èèwọ̀.
Èmi ni mò ń fọṣọ.
Èèwọ̀.
Èmi ni mò ń pọn mi.
Ah, mo dáràn.
Èmi ni mò ń ṣe oúnjẹ.
Ah!
Kò sí nǹkan tí mi ò ṣe nínú ilé yìí tán.
Dèdè ń parọ́ mọ́ mi.
Ẹ máa máa wẹ̀ fún náà o.
Ìyẹn nìkan ni ò gbà mí láyè láti ṣe.
Ah, mo dáràn.
Ó ṣe tibítibí náà.
Tó bá tiẹ̀ jẹ́ wípé nǹkan tó ń ṣe nìyẹn, ìyẹn ìwà òkè o.
Kí ni?
Ó tún yàlè. Á tún gbé ọkùnrin wá ká mi.
Irọ́ ni o.
Irú orí burúkú wo nìyẹn náà? Jóná, ìgbà ń gbogbo rádàdà ẹ bẹ̀rẹ̀ láàrin mi àtẹnulé yìí. Ó lè kànlẹ̀kùn kó tó wọlé.
Kí n kànlẹ̀kùn kí n tó wọnú yàrá mi?
Yàrá ẹ̀ òṣì wo ni? Ta ló fún ẹ yàrá? Ta ló fún wèrè yàrá? Nínú ilé ta ni? Òun ní yàrá nínú ilé mi, yá bọ́ síta.
Tí ẹ máa ní.
Ee! Ee! Tí bá ti ṣe tán màá báyìí. Bọ́ síta! Má lọ pa mood mi jẹ́ náà ooo! Irú akọ́ṣe bẹ̀rẹ̀ wò lélẹ̀ báyìí. Bọ́ síta!
Ìwọ náà bọ́ síta náà.
Ibi tá ṣó yọnu, ṣó wà ókè, ṣó.
Ọkọ mi ni, ẹ má bàa sọ báyìí. Jẹ́ kí n handle ẹ̀.
Wá, inú ilé mi ló wà o. Inú ilé mi ló wà o. Má jẹ́ n wojú ẹ o.
Inú ilé ta ni?
Inú ilé èbó?
Ní sùúrù náà tó.
No, point of correction. Inú ilé ta ni? Inú ilé wo? Inú ilé tó ń sanwó àbí tí mò ń sanwó ẹ̀? Bọ́ síta. Jẹ́ ká sá ó lè jẹ́ kí n dà náà. Bọ́ síta náà.
Tó ń ṣe yìí kò make sense.
No, kò. Bọ́ síta jọ.
Báwo ló fẹ́ kí n máa wà?
Ó lè bọ́ síta máa wá báyìí náà, bébí ò dẹ̀ jọ náà.
Kò lè work báyìí
Ẹ adé orí mi.
Máa wà tẹ ẹlòmíì àwọn máa rún ẹni ilé
Ó yá, ó yá, àní pẹ́, àní pẹ́. Pé kọkùnrin wà kọ́ máa ju ẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ni, dákẹ́. O sì lẹ́nu, o tún sọ̀rọ̀, o tún sọ̀rọ̀, Yétúndé.
Ó gbé ọkùnrin wá ká mi mọ́lé òun.
Wọ́n ká ọkọ ẹ̀ wá mọ́lé.
Ẹ wọ àǹtí àbí madam àbí àǹtí, a máa yanjú ẹ̀ láàrin ara wa.
Ìwà àti ta ni láàrin wa? Tó bá tún fọwọ́ kọ ẹ̀gbọ́n mi, tó bá tún fọwọ́ kọ wọ́n. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin lẹ fa ọgbọ́n kìíní yìí. Tó bá pẹ̀ ṣì wà lé ní gbogbo ẹ ní máa rí gbogbo rádaràda tẹ́lẹ̀ ìfojú yín rí. Kò sí wàhálà. Sórí ìwọ Yétúndé, láti èní lọ, o máa kó gbogbo ẹ̀rọ kúrò nílé.
Máa.
Iṣẹ́ dẹ̀ ti bọ́ lọ́wọ́ ẹ. O ò ní iṣẹ́ kankan nílé iṣẹ́ mi mọ́ láti èní lọ. Irú wà wèrè wo ló ń wú yẹn lọ? Ó máa kó gbogbo ẹ̀rọ kúrò nílé mi láti èní. Mi mọ bí tó fẹ́ gbà, bí o máa lọ sí abẹ́ bíríìjì ni. Kò kọ́ mí.
Ìbùkún, ṣé wọ́n ní landlord ni àyíbá wo? Èwo ni kó kẹ́rù?
Èmi ní ìṣe bó ń gbé ó scott ní staff quarters ní ibẹ̀ ló ń gbé.
Mo scott, mo ń ṣiṣẹ́ pẹ̀lú ilẹ̀ fún mi nílé mà. Ẹ máa rọra máa là mí scott.
Orí ò pé ẹ kémi máa ra máa là.
Ní sùúrù, staff quarters ní.
Ẹ nà ó.
Ilé iṣẹ́ ló fún nílé.
Ilé iṣẹ́ mi ló fún nílé, ibẹ̀ ló ti scott, staff quarters ló ń gbé.
Tó bá fi ọwọ́ kún mi, mo lè wà ẹ́. Ó sọ fún mi bóun sanwó lé nínú.
Ṣebí salary tí mo
Kí n tó kí iṣẹ́ tó bọ́ lọ́wọ́ mi, ó mọ iye ìgbà tẹ́mi gan ti sanwó lé yìí tí mo ti kówó fún ẹ.
Ọ̀fẹ́ má ló ń gbélé, ọ̀fẹ́ ni.
Ó ń gbélé ọ̀fẹ́. Ó ń gba wọlé lọ́wọ́ mi. Iṣẹ́ tún bọ́ lọ́wọ́ mi. O tún fi yẹn boast fún mi ipe ìwọ ló ń ṣe bí ọkàn lé, òun sanwó lé, aṣọ ò sanwó lé.
Ọkọ mi, ọkọ mi, olówó orí mi, ayọ̀ mi, ìdùnnú mi.
Ta ló kọ ẹ? Kí ni?
Ó dẹ̀ rántí gbogbo ìgbà tá à ń wọlé tá à ń jáde.
Níbo lẹ̀ wọlé tẹ̀ ń jáde?
Ó dẹ̀ rántí gbogbo ìfàyàlù àyà.
Wọ ilẹ̀kùn yẹn ti tì, ó ti tì látẹ̀lé lọ. Ẹ̀gbọ́n mi.
Tọkọ mi bá ti ń ṣe báyìí, mo mọ nǹkan tó fẹ́. Ọkọ mi, jẹ́ ká wọlé lọ.
Ní kí ni?
Fẹlá Kútì ni tó o bá sún sẹ́yìn.
Ó mà ṣe o, ó mà ṣe o. Ó yá, bí máyèkí máyèkí ojú mi tí mo ti dì máyèkí lọ. Wọnú ilé kò lọ kó gbẹrẹ kó kúrò nílé mi. Mo ní òbúkẹ́ wọnú ilé.
Ẹ ṣàánú mi, mo fẹ́ lọ́kọ mi.
Ẹ̀gbọ́n mi, ó mà ṣe. Mo ní tètè kí tó lajú mi, wọnú ilé kò lọ kó gbẹrẹ. Bó ṣe òkú kéré kò lọ kó.
Ọkọ mi, ṣàánú
Mi ìfẹ́ mọ́ bí tó fẹ́ gbé. Irú èèyàn ò lè léyìí.
Àgbà tí tèmi bàjẹ́.
Àti ẹ ti ta, ó ti ta pa o. Ẹ̀gbọ́n mi, ó máa ṣe o. Ẹ̀yin lẹ wá di báyìí, ẹ̀yin lẹ dà báyìí, ẹ ọkọ òdìlé olórí ẹbí. Mo mí sí yín gidi gan. Olúwa máa ṣe pé mo wá tí màá wá kọ́. So gbogbo nǹkan tó jí yín rí látijọ́ ìlélẹ̀. Ó yẹ kẹ́yìn náà ti pè mí. Ẹ́ mo wá ló bá yín mi rí náà, bóyá kẹ́ ẹ ti pè ẹ̀gbọ́n mi.
Mi ò lè pè é. Báwo ni mo ṣe fẹ́ padà wálé báyìí?
Kò dáa.
Ojú wo lè máa fi wò mí tí bá tó bó ṣe lọ ló bọ̀?
Ìfẹ́ wà nù ẹbí. Ìfẹ́ wà nù ẹbí.
Lóòótọ́, lóòótọ́.
A máa gbà yín padà.
Ìfẹ́ wà nù ẹbí lóòótọ́, àmọ́ ojú wo lè máa fi wò mí?
O ti pẹ̀lú léyà o, tètè bọ́ta sí i. Ẹ̀gbọ́n mi, ẹja máa lọ nú mọ́tò. Ó máa ṣe o. Ẹ̀yin ẹ má wọ̀ gbogbo nǹkan tẹ́ bá ní màmá rà mí fún ẹja lọ. Kẹ̀tẹ̀ wá lọ bọ́ aṣọ tẹ́ wọ̀ ẹ́ bó gbogbo ẹ̀ ṣe tutù. Olóyè burúkú lárábìnrin yẹn o. Ẹ pẹ̀lẹ́. Tí bá padà bọ̀ mi gbọ́dọ̀ bẹ́nu lé o. Máa ṣe o. Ẹ̀gbọ́n mi, ẹ pẹ̀lẹ́.